Ǹjọ́ ṣeé ṣe kí Ambode kó gba portfolio mínísítà lábẹ́ Tinubu? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ lẹ́yìn tí fídíò kan lu jáde lórí ẹ̀rọ ayélujára níbi tí bàbá wa Tinubu àti Ambode yẹn, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó. Gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo wa la gbọ́ wírìnwírìn tí bí ò tiẹ̀ ṣojú wa, ṣùgbọ́n gbogbo wa la gbọ́ wírìnwírìn nígbà yẹn wípé ìjà ńlá kan ń bẹ láàrin Ambode àti Tinubu, pé léyìí ló fà á tí Ambode ò fi lè ṣe lẹ́ẹ̀kejì lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n nínú fídíò tó ń jà rìnrìn yẹn láti rí bàbá Tinubu yẹn, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n wá sẹ́kọ̀ọ́ tí wọ́n bọ̀wọ́ fọwọ́ bọ̀wọ́ pẹ̀lú Ambode. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wojú Ambode dáadáa, inú ẹ̀ dùn désàlẹ̀ ẹ̀kùn, ó dùn désàlẹ̀ ẹ̀kùn, inú ẹ̀ dùn gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ní Ọlọ́run ló mọ tó ń lọ nínú orí ẹ̀ bí wọ́n ṣe fọwọ́ bọ̀wọ́ tí wọ́n tún pàdé ara wọn yẹn, wípé odò tó gbàgbé orísun ẹ̀, dandan ni kó gbẹ o, pé Ambode ò gbàgbé orísun ẹ̀ báyìí, ó tún ti mójú kojú orísun rẹ̀. Orísun rẹ̀ ló tún ti wá di ìyẹn nídìí òṣèlú, orísun rẹ̀ ló tún ti wá di ààrẹ báyìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo gbogbo ìrìn àjò tí bàbá wa Tinubu ń rìn, kì í kàn ṣe pọ́nkàn ń rìnrìn àjò lásán. Bẹ́ẹ̀ bá wò ó délẹ̀, bẹ́ẹ̀ bá fojú inú wò ó, ẹ bá ń fojú inú wò ó, bẹ́ẹ̀ ni ẹ rí wípé gbogbo àwọn tí wọ́n ń ṣalábàápàdé, pàápàá jùlọ láti ìpínlẹ̀ Ògùn, ẹ rí i pé nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ Àwùjalẹ̀, wọ́n bá Daniels ńbẹ̀, wọ́n bá Gbénga Daniels ńbẹ̀, wọ́n bá Mọ́sùn ńbẹ̀, àtàwọn kọ̀ọ̀kan. Ẹ ṣe sì rí Amósùn tá à ń sọ yìí náà, òun àti bàbá wọn fi gbogbo ara rẹ̀, torí Amósùn súnmọ́ Buhari bí ọmọ ni Amósùn ṣe jẹ́ sí Buhari. Tán bá ní gbogbo àwọn èèyàn nílẹ̀ Yorùbá tí Buhari tó súnmọ́ jù, tó gbọ́kàn lé, Amósùn wà nù wọn. Ká tó ka ení àtèjì, ká tó kení, ká tó kejì, pàápàá jùlọ nígbà tí ìjà Buhari àti Tinubu tí ọ̀rọ̀ wọn fẹ́ mẹ́hẹ̀, Amósùn wà nù àwọn tó súnmọ́ Buhari tí gbogbo èèyàn sọ pé Amósùn ti dalẹ̀ Tinubu. Ṣùgbọ́n ẹ wá rí ní tá à ń sọ báyìí o, bàbá yìí ò kò mọ̀ gbé gbogbo ẹ̀ sọ́kàn. Ó dà pé gbogbo àwọn èèyàn ló fẹ́ kó mọ́ra. Ìrìn àjò tèmi rí tí bàbá ń rìn nù.
Yorùbá sì bọ̀, wọ́n ní bàbá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣe o.
Ó sì ṣeé ṣe, èrò ọkàn tèmi ni, n ò gbọ́n bì kan o. Ẹ mọ̀ sọ pé mo tún ti wá ń sọ kí ni èrò ọkàn mi ní, ọkàn mi ló sọ fún mi pé ó ṣeé ṣe kí bàbá fi Ambode ṣe mínísítà. Wọn ò ní sọ jù bá ń lọ. Èròǹgbà yín ni kẹ́yìn bá ń sọ sábẹ́ ẹ̀bẹ̀ hùn tàbí kí lẹ lérò, torí bàbá yìí ò léèyàn sínú, kò sì jáyò pa, kò sì nítorí pé òun ti délé agbára. Ẹ jẹ́jẹ́ á mọ̀ fi kíní ṣe wà. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti dókè báyìí, àtàwọn tẹ́ ẹ lò, tẹ́ ẹ tẹ́ gòkè, gbogbo àtẹ̀gùn tẹ́ ẹ tẹ́gùn gòkè, gbogbo ẹ̀ lẹ́ wò ó, gbogbo ẹ̀ lẹ́ wò ó dànù pé ẹ̀ nídìí wọn mọ́. Bàbá ò ṣe bẹ́ẹ̀ o, Tinubu ò ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n a mọ̀ dúró de ministerial list, ìyẹn àwọn tí ó bá bàbá ṣiṣẹ́ nípò mínísítà, àwọn tí ó gba portfolio, a mọ̀ dúró de wọ́n. Á wo ibi tí bàbá máa gbé wa dé, á wo àwọn èèyàn tó máa kó síbẹ̀. Ṣùgbọ́n ó ń dùn mọ́ wa ní gbogbo bá a ṣe ń rí bàbá àti ìgbésẹ̀ tí bàbá ń gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nígbàgbọ́ nù Nàìjíríà mọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lọ ronú pìwàdà kó tó létí. Gbogbo alájọrọ̀ Nàìjíríà o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà ó dáa. Èròǹgbà tiwa nù, message tiwa sí yín nù, àròkọ táwa ń pa sí yín nù ní ìsìn pé Nàìjíríà ó dáa o, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe rò ó. Àti gbogbo àwa tá à ń jìjàgbara tá a lá fẹ́ gba nǹkan kan, a fẹ́ gba nǹkan kan, á rí gbà. Só ti yé yín? Ṣùgbọ́n Nàìjíríà ó dáa, ó ní bí wọ́n ṣe ń gba nǹkan. Bẹ́ẹ̀ ni, béèyàn bá mọ̀bọ̀, yóò ṣe bí ọ̀bọ ni. Bẹ́ẹ̀ ni, béèyàn ò bá mọ̀bọ̀, yóò ṣe bí ọ̀bọ ni. Ìyún lọ́gbọ́n tó kù tó yẹ á fi mọ́ nǹkan tá a fẹ́ gbà. Yóò dáa fún gbogbo wa. Ẹ bá ń pín fídíò yìí kó kálé, kó ká oko, kí gbogbo èèyàn fi lẹ́kọ̀ọ́ kan fi kọ́gbọ́n, ká sì mọ retí ìyípadà tó lágbára sí àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Á dáa fún gbogbo wa títí tá a fi rẹ̀ pàdé. Ẹ jọ̀ọ́, bá ń pín fídíò yìí, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ó dàbọ̀.